Tinubu kí gbogbo Ìbàdàn o.
Thank you. Thank you. May you have your seat, please. Thank you very much. Your Excellency, you, the son of the throne, you will allow me to bypass the protocol, ignore the governor, since you've gazetted the staff of office today. Let me salute and greet all other leadership here present, the Obas, the traditional leaders. Today is an exciting day. Kabiyesi, once again, happy birthday to you. It's a big present, a great honor for me to be here as the President of the Federal Republic of Nigeria, to witness your coronation, to witness history, all the things that you've started, the deliberations, the expectations, and the history that we shared together for this country. It is a great honor, a moment of history, that you ascend the throne of your forebearers. It's my prayer that you will live long and be celebrated as one of the rare gems of history to ascend the throne of your forefathers. It is my honor, my joy, my pleasure to wish you this day and many more days ahead, many more years of joy, prosperity, and relevance in the institution of democracy, history, and of ownership in Nigeria. I take this opportunity to salute former governors like Donald Duke, Olagunsoye Oyinlola, Senator Ibikunle Amosun, Malam Shekarau, and my friend Rabiu Kwankwaso. To all of you and the others here present, thank you very much on behalf of the family of the Arusa the First. It is a joy for us driving through from the airport. It was a great excitement for me to feel the homecoming, the cheering of the people and their joy in their faces. I enjoy the moment and I value the history of today. I appreciate all of you. Thank you very much. The Moment is not for long speeches, but to give joy and prayer to the man of the moment, Oba Rasheed Adewolu Ladoja. If I start to recall the moment in the Senate and the struggle that we had together, you as the governor, the history of the impeachment, your comeback story, your perseverance, your resilience, your determination, your reliability, it's impeccable. Ẹ kú ọdún òní, ẹ kú ọjọ́ ìní, mo kí gbogbo Ìbàdàn, ẹ kú ayẹyẹ ìní, ìdùnnú la máa rí, ayọ̀ ńlá tí Ọlọ́run fún wa lénìí kò ní í dìbànújẹ́. Ọgbà ọmọ yín náà aṣoríire, ìbàjẹ́ ò ní bá wọn. Ẹ ṣé, ẹ kú tọ́jú mi. Mo ti wá síbí sí Òkè Mọ̀kò pé ká ẹ dúró tì mí pé èmi ló kàn. Adẹ ti wà ń bẹ̀. Ẹ ṣé o. To many of you here present again, today I'm honored and I'm very proud to give you the cheering news that the economy has turned the corner. There is a bright light at the end of the tunnel. Your suffering is a pain, a pain of a painful surgery. But it's now returned to the moment of growth and prosperity is awaiting us ahead. Thank you for your perseverance. Thank you for your endurance. Thank you for your understanding. Thank you. God bless you. God bless Oyo State. God bless the Oba.
Thank you, Your Excellency. The national anthem.
Nigeria, we hail thee, our own dear native land. Though tribe and tongue may differ, in brotherhood we stand. Nigerians all, and proud to serve our sovereign motherland.
A bẹ̀rẹ̀ ètò láyọ̀, a parí ẹ̀ láyọ̀.
Adédèjì Zach.
Ohun gbogbo lọ ní mẹ̀lọmẹ̀lọ. A dúpẹ́ ní ọ̀dọ̀ Olódùmarè pé igbá òlùgbá, àwo òlu àwo, a ò rí wàhálà. Ohun gbogbo lọ létòlétò. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kọ̀wọ́ rìn pẹ̀lú àwọn ẹmẹ̀wà alájọṣe níléeṣẹ́ ọba.
Zach.
Wọ́n lọ kí kábíyèsí ọba Rasheed Adéwọ̀lú Ládọjà láti fi ìdùnnú wọn hàn wípé kábíyèsí o.
Afropop. Ohun tọ́lọ́run ó ṣe kò fi ẹnìkan. Ọmọ olórin ni mí lẹ́yìn Ọlọ́run kò tún sẹ́nìkan kan.
Ṣèyí ọmọ Tinubu.
Táyé Currency.
Ṣèyí ọmọ Tinubu.
Maya, Olezi o,
Ẹ ṣeun.
Olezi, yeah. Plenty enemy for my kaba, for my kaba.
Ṣèyí ọmọ Tinubu.
Anywhere they see me, wọ́n rẹ̀ japa, wọ́n rẹ̀ japa.
Ṣèyí.
Èmi gba visa, ọ̀tá mi gba kàlẹ́ndà, ó gba kàlẹ́ndà. Abínú ẹni ẹ surrender, ẹ surrender.
Jíjà mi ṣọ́gà.
Ṣèyí ọmọ Tinubu. Ṣèyí. Ṣèyí ọmọ Tinubu. Ọmọ aṣíwájú o.
Thank you very much.